Ó dáa, mo ti gbọ́ yín. Jésù ti jẹ́ sọ fún wa yín pé òun ní ọba, òun ní ìmúṣẹ òfin. So ó dẹ̀ ti mú oore ọ̀fẹ́ àti ìgbàlà wáyé nípa ẹ̀jẹ̀ rẹ̀ tí ó fi ṣètùtù fún wa. So eléyìí tí wọ́n sọ pé ká má jẹ eléyìí, kí wọ́n má jẹ eléyìí. Jésù, ẹ̀jẹ̀ Jésù ti ju gbogbo ẹ̀ lọ. Ó ti gbogbo ẹ̀ wá.
Ok, so Inú mi dùn fún answer tẹ́ give. Ṣó wá mí wípé ìgbà tí wọ́n kọ́kọ́ gbé òfin yẹn sílẹ̀, wọn ò mọ nǹkan tó ń ṣe ní nígbà tó mọ̀ pé Jésù máa wá, máa wá override ẹ̀? Ṣé biblical God ò mọ nǹkan tó ń ṣe ń gbà yẹn ni? Ṣó ṣe mistake ni?
Nǹkan tí wọ́n ṣe pé wọ́n ṣe mistake.
Kí wá ló dé? Kí ló ṣẹlẹ̀ sà?
Mo lè dáhùn, ṣé mo lè dáhùn question yín?
Bẹ́ẹ̀ ni, ìdí ẹ dúró, ẹ má wulẹ̀ answer títí ti tèmi. Bishop Andrew, ẹ béèrè question yín lọ́wọ́ wọn kan tó lọ, torí àwọn question tá à ń béèrè, wọn ò tí ì dáhùn.
Ẹ ṣé gan. Thanks a lot for giving me the opportunity. Baba, inú mi dùn pé ẹ mọ̀ nípa Jésù dáadáa.
Mo ń gbọ́ yín sà, mo wà pẹ̀lú yín.
Ẹ̀hẹ́, mo ní inú mi.
Dáadáa kọ́, ìwọ̀nba tí mo mọ̀. Mi lè mọ bẹ́yìn bishop. Bó ṣé bishop gidi ní ni àbí fake account náà lẹ́yìn
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ah, oh God.
Mo béèrè question mi, ìbéèrè ò fàjà.
Kò sí nǹkan tó kàn yín pẹ̀lú yẹn. Question ni mo fẹ́ béèrè. Ah.
Ó kàn mí.
Chai.
Ẹ jọ, ẹ jẹ́ kí n béèrè question mi. Mo ní mo fẹ́ béèrè, wọ́n ní host ní kí n béèrè question. Ẹ má ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ ti ń da question bò mí. Orúkọ tó wà gbé ni mo lè jẹ́, kò sí nǹkan kan tó kàn yín. Ẹ jọ. Mo fẹ́ béèrè question lọ́wọ́ yín. First John chapter 4 verse 1. Ó ní pé Ẹ tó post First John chapter 4 verse 1.
Kí ló sọ?
Ẹ sọ pé ọmọlẹ́yìn Jésù ní, that means pé onígbàgbọ́ ni, ẹ gbàgbọ́ nínú Jésù.
Bẹ́ẹ̀.
Now, ẹ bá lè gbàgbọ́ nínú Jésù, that means pé ẹ ti ní ẹ̀mí mímọ́ nìyẹn. Ẹ ti ní ẹ̀mí mímọ́ nìyẹn, àbí?
Ẹ máa béèrè question yín, ẹ má béèrè, ẹ béèrè question yín.
Ẹ̀yin lẹ́yìn dá mo ṣe béèrè lẹ́ẹ̀kan ni mo ṣe tún pọ̀ sí fún yín pé ẹ máa dáhùn. Ṣé òkè ṣe ẹ ní ẹ̀mí mímọ́ bẹ́ẹ̀ ṣe wà? Mo fẹ́ mọ̀.
Ẹ béèrè question yín, bàbá.
Question náà ni mo béèrè yìí, ṣé ẹ ní ẹ̀mí mímọ́ bẹ́ẹ̀ ṣe wà yìí? Mo fẹ́ mọ̀.
Mo ní ẹ̀mí mímọ́.
Thank you. Now, First John chapter 4 verse 1 sọ fún wa wípé we should test
First John chapter
4 verse 1 says, "Test all spirits to know which is of God."
Exactly.
Ẹ̀hẹ́. Now, èmi wá fẹ́ gbé wa lọ sí nǹkan tí Jésù tún sọ nínú the book of Mark chapter 16 from verse 17 to 18. Màá paraphrase. Ó ní, "These are the signs that will follow those that believe. These are the signs that will follow those that believe." Ó dẹ̀ list ẹ̀. Ọ̀rọ̀ Jésù náà nìyẹn o. Jésù sọ pé, ó ní, they will cast out demons, number one. They will have the power to pick up snakes. Even if they trample upon snakes, téjò bá lè gé wọn jẹ, it won't do them any harm. And they will drink poison and nothing will happen to them. Èwo lẹ lè ṣe nínú gbogbo mẹ́rin? Ó yẹ kẹ́ lè ṣe gbogbo ẹ̀, because Jésù ní pé these are the signs that will follow. Ṣé tẹ́ bá rí anaconda nílẹ̀, ṣe lè mú? Kémi lè believe pé ẹlẹ́mìí mímọ́. Ṣé ẹ lè mú sniper ìgò kan àbí ìgò méjì? Tí máa ti rí pé nǹkan kan ṣe yín, èmi á gbàgbọ́ pé ẹlẹ́mìí mímọ́. Ṣé ẹ lè ṣe? Torí Jésù sọ pé náà nìyẹn.
Bàbá, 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 ṣé ẹ rí, ẹ jẹ́ kí n sọ kankan fún yín. Ṣé ẹ rí, ara ara ni ẹ̀yin ń lò. Ṣé ẹ rí, jẹ́ ṣe àwọn nǹkan kan wà, ẹ ní sùúrù, àwọn ọ̀rọ̀ kan wà tí Jésù sọ. If you follow the Bible with the context ọ̀rọ̀, gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí kọ́ ni Jésù mean. Kò í ṣe pé ó ní ká lọ mú gan mọ́lẹ̀, kò í ṣe pé ó ní ká lọ dá ejò mọ́lẹ̀. Àwọn nǹkan tó ní
Test spirit. Èmi test spirit àwọn bẹ́ẹ̀ lóòótọ́ lẹ believe.
Ẹ, Ó ní ká dán ẹ̀mí wò ká mọ̀. Bẹ́ẹ̀ ni ó sọ pé ká test spirit, ó sọ bẹ́ẹ̀, but kò sọ wípé kí á lọ mú gan mọ́lẹ̀. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀.
Ó sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tí mi ẹ̀jẹ̀ máa ṣe Mark chapter 16.
Mo ń bọ̀.
Ó sọ bẹ́ẹ̀.
Bàbá.
Mark chapter
Ó dáa, ó dáa, ẹ jẹ́ ká ṣe báyìí. Mo ń bọ̀. Moj, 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 ẹ ní sùúrù. Moj, ẹ ti sọ wípé kì í ṣe nǹkan tí, no, ẹ ti sọ
Ọkà Bible náà.
Ẹ ti sọ wípé kì í ṣe, ẹ jẹ́ ẹ dúró ná. Gbogbo eléyìí tá a tiẹ̀ ṣì ń sọ yìí, bàbá mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, how old ni history Bible?
How old ní ilẹ̀ Áfíríkà? Tẹ́ bá mọ history, ìgbà wo ni ọ̀rọ̀ history Bible bẹ̀ ṣẹlẹ̀? Ṣáwọn kan ti ń gbé láyé kí Adam àti Eve tó wá or not, sir?
Ẹ ṣe rí, àwọn nǹkan kan wà tó jẹ́ pé àwọn Bíbélì ò fi òde, the Bible is silent about.
But nínú Genesis chapter 1 verse 1, sir.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ n ṣàlàyé yín fún yín, bàbá.
Ok.
Hello, ẹ̀hẹ́, ara ẹ̀ ní Bible silent about the story about angel, Bible silent.
Ẹ dúró náà, báwo lẹ̀yin ṣe mọ̀ pé Bible silent lórí ẹ̀sà ní iṣẹ́ ìrí ìkànnì kan ni? Báwo lẹ ṣe mọ̀ pé Bible silent lórí ẹ̀?
Kò sọ̀rọ̀ ń pa ẹ̀ náà ni.
Kò sọ̀rọ̀ pẹ̀, báwo lẹ̀yin ṣe mọ̀?
So, but
Báwo wá lẹ ṣe mọ̀, sà?
Àwọn kan wà ẹni.
Báwo lẹ̀yin ṣe mọ̀ pé àwọn kìíní tẹ́ fẹ́ sọ ìṣẹ̀lẹ̀ ìgbọ̀ Bible silent lórí ẹ̀?
Torí pé ẹ bá a ṣe mọ̀ ní pé kò sí ìwé tó fi àkọsílẹ̀ tàríkà.
Ìtẹ́ ẹ̀ríkà, ẹ wá ń sọ wípé ẹ fẹ́ sọ fún wa ń sìn ipò ṣẹlẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ answer yín kan lẹ̀, ẹ jẹ́ máa answer kan lẹ̀ kẹ́ tó má béèrè mi, bàbá.
Ok.
So, but tẹ́ bá wo ìwé Isaiah, irú ìtàn kan ṣẹlẹ̀ ń sìn níbi tí Èṣù tí ó ti lọ gbógun ti Michael tó ń jà ní orí òkú Mósè.
Ta ló wà ńbẹ̀ tó kọ sílẹ̀?
Kò ń ṣe ṣẹ́ẹ̀rì, the Bible is from inspiration. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ pé Jésù sọ lẹ́ẹ̀kan, ó ní òun ń lọ o, ṣùgbọ́n òun ò rán Ẹ̀mí Mímọ́ wá tí ó máa kọ́ yín ní nǹkan, tí ó máa tọ́ yín sọ́nà.
Òun náà ni, bàbá mi, a tún wá padà sí question tí mo kọ́kọ́ béèrè lọ́wọ́ yín pé inspiration on biblical God ló ní wípé kí òbí lẹ ọmọ lókò pa torí pé kò gbọ́ràn, kí wọ́n mú ọmọ tí ò gbọ́ràn, kí wọ́n lọ lẹ̀ lókùúta pa.
Àwọn ni mo ṣe ń ṣàlàyé, ìyẹn ò kì í ṣe ara òfin.
Mr. Rotimi, Mr. Rotimi.
Mo ń bọ̀, Covenant, mo ń bọ̀, Covenant.
Ẹni gẹ́gẹ́ mo fẹ́ bá sọ̀rọ̀, Mr.
Ara òfin.
Rotimi. Mo máa bá yín jà sí nǹkan kan, nǹkan tó torí pé wọ́n ní ẹni tó máa mú ìjà, ẹni tó máa parí ìjà kò kí lọ mú ìjà. Sẹ́lẹ̀ni àti bishop, ẹni tó bá wá sókè bí with little nǹkan tó bá gbé wá ní kẹ́ ẹ jẹ́ ká máa fi béèrè question lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká lo ẹ mẹ́ tí lo advanced level, ẹ lọ jẹ́ ká máa lo elementary.
Ìbéèrè ok, elementary lele, which one is older, African continent or the Bible? Ẹ jẹ́ kí n simplify bẹ́ẹ̀ yẹn. Moj, èwo lẹ rò pé ó dàgbà jù, African continent and Africans or the Bible? Èwo ló dàgbà jù?
Ṣe rí, without, I want to use general knowledge, not biblical knowledge now. Ṣe rí, kò sí, the same age ní gbogbo wọn. The same age ni, kò sí kan tó dàgbà jù.
Eh? Ok, ẹ jẹ́ kí n wá tún sọ báyìí. Tẹ́ bá ti ní pé kò sí kankan tó dàgbà jù, tí archaeological evidences wà wípé wọ́n rí skull 14,000 years ní Áfíríkà, ní Ilé Ifẹ̀, ní Ọ̀ṣun, wọ́n sì rí àwọn ibì kọ̀ọ̀kan tí wọ́n rí àwọn ihun tí àwọn blacksmith fi ń ṣiṣẹ́ tí wọ́n wú nínú ilẹ̀ tó ti jẹ́ thousands of years.
Bẹ́ẹ̀ ni wọ́n.
Number three, sir, number three, sir, tí wọ́n bá sọ wípé hydrocarbon, ẹ dúró, ẹ dúró, tí wọ́n bá sọ wípé crude oil, crude oil, crude oil, ibo lẹ́mọ̀ tí crude oil ti wá, sir?
Mi ì mọ ibi tó ti wá.
Màá ṣàlàyé ẹ̀ fún yín kẹ́ ẹ lè understand better. Crude oil wá láti as, ẹni sùúrù, ẹni sùúrù, as a decomposition of wọ́n pè ní fossil fuels, decomposition of organic matter like human beings, animals and plants, tí wọ́n bá ti wá wà washed under the sea for many years as a result of temperature and some other things, sir, for millions of years, nǹkan tó di hydrocarbon nìyẹn tá à ń pè ní crude oil.
But ẹ má
Ìtorí ẹ̀ ló jẹ́ pé téèyàn bá kú, tó bá ti tó ìgbà kan, á bẹ̀rẹ̀ sí ní rùn. Ìtorí ẹ̀ ní crude oil ṣe máa ń ní òórùn tó níyẹn. Now, tó bá rí bẹ́ẹ̀, from evidences Kí ló dé tí Bible bẹ̀rẹ̀ láti 2000 years ago?
Ṣé ẹ rí? Ah, number one, mi ò múra gbogbo eléyìí wá gẹ́gẹ́ bí mo ṣe sọ látiwájú, but reason ni pé, ṣe rí, kíní argument méjì ló wà, which is the biblical argument and the scientific argument. Ṣé ń gbọ́? Àwọn scientific scientists, wọ́n ní ayé ti wà ní billions of years ago, but why is it that wọ́n lè sọ story bí ayé ṣe wà? Wọ́n ní we come up or we came to being.
Àbẹ́ẹ̀dẹ̀ ṣe sọ̀rọ̀ sí ẹ̀dẹ̀ jẹ́ kí n rántí Abíọ́lá, MKO Abíọ́lá.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ mi, èmi ní pẹ́, mi kì í pẹ́ lórí ọ̀rọ̀. So argument méjì ló wà. So the biblical argument, which is historically, ó ní ẹnìkan, mi ìrántí orúkọ ẹni yẹn sìn because mi prepare gbogbo eléyìí wá. So ó ní ẹni yẹn tó sọ story ayé bó ṣe wà. So àwa Kìrìsìtẹ́nì dẹ̀ gbàgbọ́ wípé story yẹn ó right, because gbogbo nǹkan tí Bíbélì sọ pé ó máa ṣẹlẹ̀ látìgbà yẹn náà ló ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ ń sìn.
Bí àwọn wo ló ń ṣẹlẹ̀ sà? Ẹ dúró, bàbá mi. Bí àwọn kí ni Bíbélì ló máa ṣẹlẹ̀ nírú àsìkò tó ṣe ń ṣẹlẹ̀?
Ẹ jẹ́ sáré sọ eléyìí. Ó lóun kan, ó ti ń ṣẹlẹ̀ báyìí, bẹ́ẹ̀ ni.
No, bí ẹ ok, bí Bible sọ wípé àwọn wòlíì èké máa dìde sà, àbí?
Ó sọ bẹ́ẹ̀.
Ó ní pé níkẹyìn ọjọ́ àwọn wòlíì èké máa dìde. Kí n má bàa gbà á lásìkò, ṣé ẹ rántí story Àìtófẹ́l nínú Bible? Ṣé ẹ rántí story Àìtófẹ́l?
Bẹ́ẹ̀ ni, Old Testament.
Ní Old Testament. Ṣé ìgbà wa ló ṣẹlẹ̀ àbí nígbà yẹn? Daddy wa, wọ́n ti scam yẹn mọ́jà, waste time. Ẹ lè defend níta ní lọ́wọ́. Ẹ̀mí yóò gbé nǹkan tó àmì. Ẹ ti sọ wípé ẹ prepare wá, ẹ lọ prepare kẹjẹ ká chat. Ẹ lè answer question kankan tá à ń béèrè lọ́wọ́ yín.
Ọjọ́ wo ni ká wá? Ọjọ́ wo?
Ẹ bá mi chat, ẹ bá mi chat. Ṣé ẹ mọ̀ pé mi ń ṣiṣẹ́, èmi ò kì í ṣe pastor.
Wọ́n tó sá lọ. Ẹjọ́ kékeré, ọ̀rọ̀ kékeré kan wà tá a fẹ́ bí wọ́n. Mr Emoji, ẹjọ́ ká tó fún yín ní ọjọ́.
Ẹjọ́, ọjọ́ wo ni ká pàdé?
Mr Emoji, ká tó fún yín ní ọjọ́, ṣé rí ìbéèrè kékeré tẹ́ bá ti gbà á, á fún yín ní ọjọ́. A rí wípé lóòótọ́ ẹ lè defend. Ẹjọ́ sà, mo máa rí wípé ẹ kì í fẹ́ sọ̀rọ̀ nípa Old Testament. Ẹ máa sọ wípé Old Testament ti lọ. Kí ló wá fà tó jẹ́ wípé ọ̀rọ̀ nípa ìdámẹ́wàá yẹn tó wà nínú Old Testament yẹn tẹ̀ ṣe ń lò?
Chai.
Number one. Ṣé ń gbọ́?
À ń gbọ́ yín, sir.
Ní ọ̀rọ̀ ìdámẹ́wàá is controversial issue ni.
Ah, Bible ti.
Àwọn tí àwọn kan wà tó jẹ́ yí pé, hello?
À ń gbọ́ yín.
Hello?
À ń gbọ́ yín, sà.
So àwọn kan, ó ní àwọn kan tí ẹ bá wo contemporary, gbogbo pastor, àwọn kan, ẹ rí i pé pastor kan ló ń takò àwọn pastor ẹgbẹ́ ẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Is a controversial issue in which àwọn kan ò kí ń fi ipá gbà lọ́wọ́ yín. Tí ó bá wù yín ní kẹ́ ẹ sán. Àwọn kan dẹ̀ rèé, torí pé bóyá torí àwọn nǹkan kan náà ṣe ń gbà. Tó bá gbà, tó bá ń gbà, yóò sọ pé bóyá o ò ṣe ti Jésù àbí òkè ọmọ èṣù ni ẹ. Tó o bá dẹ̀ gbà náà, ìyẹn náà sọ pé bóyá ọmọ èṣù ni ẹ àbí kíní ẹ. Òun nìkan kọ́ ni àwọn issue tí ó wà nínú Old Testament. For example, irú àwọn church kan gan ṣì wà ní òní tó jẹ́ pé tí obìnrin bá ń ṣe nǹkan àlejò, wọn ò gbọ́dọ̀ wórí pẹpẹ, in which àwọn New Testament church tó jẹ́ pé wọ́n ti
Mr. Emoji, Mr. Emoji, Mr. Emoji, I am sorry, sir. A lè grant pé kí ẹ wá bá wa ṣe co-hosting, because ẹni tó máa bá wa ṣe co-hosting, afẹ́jẹ́ kó jẹ́ ẹni tó mọ̀ nípa àkókò sọ.
Mo ń gbọ́ yín.
Báyìí sir, ẹ Mr. Emoji, sir, I am sorry to say, ẹni sùúrù sir, ẹni sùúrù sir.
I am even sorry to say I did not request any hosting from What I requested is that I am looking for you.
Ẹni sùúrù. Ẹni wípé question tá a béèrè ẹ kì í lè answer directly.
I did not prepare for this.
Ẹ mọ̀ wọ́n rí eléyìí, ó yẹ ká lè defend ẹ̀, torí ibùdó Jésù tẹ́ ń sọ ìgan, gbogbo nǹkan tó sọ nínú New Testament ní ẹ̀ tẹ́lẹ̀, torí ó sọ fún yín wípé kẹ́ ẹ tó gbàdúrà, kẹ́ ẹ má ṣe ṣe bíi alágàbàgebè. Ó ní kẹ́ ẹ wọnú yàrá yín, kẹ́ ẹ tilẹ̀kùn, kẹ́ ẹ wólẹ̀, kẹ́ ẹ sì gbàdúrà sí bàbá yín tí bẹ ní ìkọ̀kọ̀, ó lè dá yín lóhùn ní gbangba. Ṣùgbọ́n ṣá, ẹ̀yin lẹ mọ gbé sọ̀rọ̀, ẹ̀yin lẹ mọ sọ pé Jésù wà ń bí, ẹ̀yin lẹ sọ pé ẹ jí òkú.
Wòlíì yín ló máa sọ wípé.
Ẹ̀yin pastors.
Ẹ̀yin akíndanidání, God, Ọlọ́run bá ẹ sọ̀rọ̀.
Covenant of God, iṣẹ́ ti já.
Ẹ rí bàbá, ẹ má jẹ́ ká máa bú ara wa. Number one, mo sọ fún yín lẹ́ẹ̀kan, tẹ́ bá máa ń tẹ̀lé ìtàn ọ̀rọ̀ history, mo sọ fún yín, mo ní mi ò gbáradì wá, ìyànjú ni mo á gbà yín. Anybody.
Ẹ wá gbà mí níyànjú lórí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní wisdom lé lórí sà. Ẹ̀yin ẹ mọ́ gbà mí níyànjú bàbá, ẹ waste time wa ni. Ẹ rò pé bóyá ẹ̀yin tẹ́ ẹ pè wá níjà, ẹ ti ṣáájú wa débi tẹ́ ẹ ti pè wá níjà. Ẹ rò pé ẹ̀yin tẹ́ the first number one question anybody gbúdọ̀ kọ́kọ́ answer ni wípé kí ni age wa ní kí ni age African continent, kí ni age Bible? Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé yẹn jókòó ná, because tá bá ti lè gbé yẹn jókòó la ṣẹ̀ máa wá mọ̀ pé okay o, ní in the beginning was the word, the word wípé okay, Adam and Eve, wọ́n wá ní Adam kú ní age of so so so. At what age ni wọ́n bẹ̀rẹ̀ sí ní calculate age Abraham when he was molded by biblical God? Nǹkan ti ṣe wá láfíríkà. And I will say this, the average capacity of human brain, ǹjẹ́ mọ̀ ṣá? I was once in what they call it, you will not understand this. I was once in the railway sector. Mo wo system tí wọ́n fi build the braking system locomotives, ẹ̀rù Ọlọ́run bà mí. And if we don't explain all of these things, àwọn wèrè àṣẹ rádaràda tí ó kàwé, most especially ní CAC sector yìí, torí owó làwọn bàbá yẹn bá deal. Ẹ wo àwọn tí àwọn Redeem and Co náà ń kó jáde every day at an alarming rate. The capacity of the brain is like 1 terabyte, the which is like I think to like 2.5 petabytes, which can be equivalent to 2.5 million gigabytes. That is the capacity of the brain. How can we have this capacity of brain and yet Africans are channeling this wisdom, this brain capacity into defending a book written by their enslavers? How can MOJ say that? How horrible that MOJ will say that Bible silent lórí àwọn nǹkan kan. Bible ló kọ́, ṣùgbọ́n ẹ fẹ́ máa sọ wípé ó ṣẹlẹ̀. Where did you get this fact? Listen to yourselves. Àwọn tó dẹ̀ láwọn ọmọ tì fún tẹ̀dọ̀ Bible náà, wọ́n sálẹ̀ ní. Do you know what we are doing to our children with the capacity of brains tó tí wọ́n ní ní Africa most especially? How that the braking system of a locomotive, I'm talking about freight train now, tẹ́ bá ní tí train bá kọjá, if you have an opportunity, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀. At the end of the day, the air braking system locomotive is enough for us to be thinking, is this what is kí wá débi báyìí kí n máa ní lórúkọ Jésù, lórúkọ Jésù, lágbára ẹ̀jẹ̀ Jésù, kí ni kan, when people are using their brains? If religion has been used to put a barrier to how much of my brain I can use, torí pé nǹkan tó bí wa sínú ẹ̀ ni, I will say that I will never be alive and not speak for our children in Africa. I will not be, my being alive is useless if I don't speak up for them. What about in your own parastatals, in your own sectors? Ẹ̀yin doctors, ẹ jọ̀ọ́, ẹ jáde wá bá wa sọ̀rọ̀ náà. Ẹ̀yin engineers, ẹ jọ̀ọ́, ẹ jáde wá bá wa sọ̀rọ̀ kí àwọn pastors yìí mọ nǹkan tí wọ́n ń ṣe fún wa ní Áfíríkà. Enough is enough. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. The capacity of the brain is In fact, that is the number one resources ta ní láfíríkà that this book is making to remain dormant. What about àwọn sailors? Don't get me wrong. Ẹ jọ ẹhẹ kí dókítà kan wọlé wá, kí wọ́n wá sọ fún wa nípa títóbi Elédùmarè. Awíkókó Ọ̀fàjà Movement has never said there is no God. Tẹ́ ẹ bá lọ sórí àwọn platform kankan, wọ́n ní antichrist ni mí àti gbogbo àwọn atájọ́ ń ṣe iṣẹ́ yìí. Yes, if the calling us names will be the reason why Africa will rise tomorrow, táwọn ọmọ yẹn awẹ́ nǹkan máa ní ojú sàárè Rotimi Daniels lélẹ́yìn that started this fight against àwọn tó sọra wọn dọ́lọ́ lé wa lọ́rùn. Ojú orí bàbá Andrew lélẹ̀, he died at the age of one oh kìíní kan. Ojú orí Mo Samuel lélẹ̀, ojú orí Light Up, ojú orí ọjí bíbà, ojú orí Covenant of gbogbo àwọn tó jà fún liberation tá a fi débi tá a délé ní nìyẹn. Ojú orí Godfather, ojú orí Sure Daddy, ojú orí Joy Giver, ojú orí Elisam. How did we get here, guys? Okay, finally, the biblical God will want us to be praying every little problem tá bá ní. Yet the same biblical God created soil. Ẹ̀yin pastors tẹ́ lọ sí school, tẹ́ kàwé, tẹ́ ka ọpọlọ, do you know how much is embedded in the soil? So much that the kí náà máa ń pe skin yẹn náà, ó ní skin seed tó omi máa jẹ́ kó soften. Tó bá ti wà softened, then it will begin to germinate, plumule and everything. You will see the shoot system, you will see the root system. How can the same biblical God who want us to be praying put that in the soil for us to go and plant, for us to go and utilize this brain? And that is why there is no pastor on planet Earth ẹgbẹ́ Benjamin Awa, which is the reason why I accepted this challenge in the first place. Wọ́n dárúkọ máa nǹkan mo ní gbogbo church yẹn, wọ́n láwọn ló ń bọ̀, ó láìkì kò jẹ́ kan nu wọn ló máa wá bá. As a matter of fact, ìtorí ẹ̀ ni mo ṣe bẹ Bishop Andrew, ẹjọ́ gbogbo tẹ́ ẹ bá ní ṣe lẹ́nìí, ẹjọ́ ẹ bá mi suspend ẹ̀, mo fọlọ́ ń bẹ̀ yín. Ìtí wọ́n sọ fún mi nìyẹn. That was why I accepted the challenge. Tínú mi ṣe dùn tí mo advertise ẹ̀. That is what they said. Àtẹ̀yìn àti co-host àti Jésù yíyan àti biblical God yíyan, ẹ̀ ní wá mú. Tẹ́ ẹ bá tún wá fẹ́ wá, ẹ̀ ní wá pé ẹ̀yin olòṣì olórí burúkú tó bá yẹ máa láǹṣe pé ẹ̀ ní ṣe oríire. Ẹ̀yin olòṣì olórí burúkú yìí. If somebody had told you that some people will rise up and start opening your yansh, inú yín ẹ máa sọ wípé kí wọ́n tún dànù ní pé kò sẹ́ni tó lè gbéná wojú ẹ̀kọ́ àfẹ́ tó bá ṣàwo. Ẹ̀yin olódo olórí burúkú, àwọn tó tún wá kàwé nù yín, torí easy money tí wọ́n rí bẹ̀ kò jẹ́ kí wọ́n lè sọ òótọ́. How many times gan ni irú ebe dàmí náà ti sọ that people are going back home, and I will never use my page to advertise ìṣẹ̀ṣe, even though some of you afọ́fúngbẹ́mu kíní tí mò ń lọ sọ̀rùn yìí, kíní tí mò ń lọ sọ̀rùn àtọwọ́ yìí, n máa fi receipt tí mo fi rà ní Ẹ̀mínà Castle ní January yìí, n máa fi hàn yín. Mo dìídì lọ́bẹ̀ ni. The next thing, ah, aláwo ni irú ayẹni gíga tí wọ́n sọ lórí platform ẹ̀ wípé wọ́n rí mi níbi tí mo ti lọ ṣọdún ọ̀la nìbàdàn ní Màpó. How can a pastor be so confusing and being a big liar? That you good for nothing entities. All of a sudden, Tọ́pẹ́ tó jẹ́ ex-convict ó ti di pastor, Pastor Thompson, the same person tẹ́tí síta kúrò nínú church. You people lack substance to come and withstand what we have on this platform. At the end of the day, ẹ jẹ́ ká gbà pé mo wá lọ ṣe ọdún Ifá, wọ́n dẹ̀ rí mi bẹ̀. I have liberty to do whatever I want to do.
Liberty to tell people the lies of religions. Ẹni pé kí n máa ń fẹ̀dí Jésù síta. Gbogbo ìgbà tí Jehovah Witness dé, tí wọ́n fi ń ṣe comedy nsìn, tí wọ́n máa ní Jehovah Witness bọ̀, táwọn èèyàn máa máa sá káàkiri, ṣé wọ́n disturb peace àwọn èèyàn ni? Now the Faja movement has come to expose the evils in religions. Ẹ̀yin kan sọ wípé, "Rotimi, if you dare it, go and attack the Muslims like this." I was not brought up a Muslim. Àwọn olówó Èkó tó jẹ́ Muslim, how many of that assignment náà ti ṣe táàrí àáfàá kankan tó lè ṣe kíni, tó lè lọ kojú wọn lórí péèjì wọn? Àkàrà oògùn lórí àwùjọ ọmọ Yorùbá, wọ́n ń fẹ̀jẹ̀ àwọn babaláwo ń bẹ̀. Ẹnìkan ò lè dáṣẹ́ liberation yìí ṣe, which doesn't mean that if you have evidence against any afa, against any babalawo, bring it to me. I don't chase clout. Why will I come out and say things that have not happened? But the summary is, ẹ̀yin pastors ni àṣejù yín pọ̀ jù la ṣe ń fẹ̀dí yín síta. Àáfàá mélòó ló ti ra private jet ní Nàìjíríà? Ẹ̀yin olòṣì ó rarùn tẹ́ máa ṣègbè dànù. Babaláwo mélòó ló ti gbé private jet síta, ló ra limousine, ló ra mọ́tò billions of naira? Bó tiẹ̀ jẹ́ pé àwọn gan ni irun tó ń cover sweat wa, òótọ́ ọ̀rọ̀ ti délẹ̀ ká sọ. Ẹ̀ ń polówó Jésù, Jésù tó kú gẹ́gẹ́ bí olòṣì when he had opportunity to be rich, if these stories were true, under the assumption that these stories were true. At the end of the day, he died as a pauper. He said he died wretched so that I might be rich. Àbí ẹ wá lẹ̀ ń ṣe àwòkọ́ṣe Jésù? How can you be preaching Jesus? How can the name of Jesus be in your mouth when àwọn tó ń pè yín ní daddy, daddy o, daddy o, daddy o, daddy o, daddy, ẹ̀ ń kókó bọ̀ wọ́n nídìí? Ẹ̀yin olòṣì olórí burúkú aláyébàjẹ́, ó ń dọ̀tí. Ẹ̀yin aṣèrè rádaràda yìí. Mo dẹ̀ ti béèrè rí, tí èèyàn bá ń pè yín ní daddy o, daddy o, daddy o, tẹ́ ẹ bá ń bá wọn sùn, ṣé ẹ máa ń pera yín ní daddy náà àti ọmọ yìí, àbí báwo lẹ ṣe máa ń bára yín sọ̀rọ̀ tẹ́ ẹ bá ń bára yín sùn? Èní ló máa jẹ́ the last time tí máa ever waste the precious time mi lórí kankan nínú yín, ẹ̀yin olóṣù olórí burúkú yìí. And we are going to intensify our exposition of the Bible, báwo olówó Èkó ṣe ń ṣe Islam, tó ṣe ń ṣe Quran lórí péjì wọn. I thought you people are serious. I thought you people would, you mean business. Ẹ wá ń lo excuse co-hosting lásán. Ẹ̀yin olòṣì aláyébàjẹ́ yìí, mo regret wípé mo tiẹ̀ attend sáwọn WhatsApp messages yín. Àṣírí yín ti tú. Àwa ń bẹ ẹ̀yin tẹ̀ǹtẹ̀ láwọn pastors. Iṣẹ́ ti rí wípé wọn ò ní nǹkan kan. Ẹnìkan sọ wípé òun fẹ́ defend the Bible. Kí lorúkọ ẹni yẹn náà? Dẹdẹdẹdẹdẹ. Hey?
Ṣé kò ṣe John 1:1?
John 1:1 ti sá lọ ti pé ó wà ní FYP, part of kinní kan, part of royalty. Ṣe fẹ́ defend the Bible ni sà? Part of royalty. Ẹ ló ṣe wà ń bẹ̀. Part of royalty ṣe wà ń bẹ̀.
Yeah, mo wà bí.
Kí lẹ fẹ́ sọ sà?
Kí ni ìbéèrè tẹ ní? Ìkíní, ẹ̀yà àkọ́kọ́ béèrè bẹ̀rẹ̀ lórí radioactive kíní tẹ sọ yẹn. Number one, ṣé mọ̀ pé ní 1980 eruption kan ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni.
Radioactive eruption kan ṣẹlẹ̀. Ìgbà tó máa mú eruption yẹn lọ sí, ẹ̀ ń sọ̀rọ̀ nípa age àti ìgbà tó máa Rock sample yẹn lọ sí lab, wọ́n lọ date ẹ̀, wọ́n ní is dated kìíní kan million years kan ṣe ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
But if you know about radioactive materials very well, ẹ mọ̀ pé when the earth is 4 billion years and all of that. So now you know that it's based on inferred radiometric decay assumptions.
Bẹ́ẹ̀ni.
You know.
Bẹ́ẹ̀ni.
So that, and when you say assumptions, that means you are not clear about it. O ní dájú pé bí eléyìí. So that you can't. I was speculating. That's science speculation. In faith and in Christianity, we believe that God created the heavens and the earth 6 days, and the earth, if you follow the train of creation and the Bible, giving some historical assumptions and records too, you see that the earth should be about 6,000 years old. But ìyẹn ò sọ kákan pé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà wípé assumption. Then ẹ sọ̀rọ̀ nípa bóyá Ọlọ́run ló dá nǹkan kan àbí kankan. In our own galaxy, tẹ́ bá ṣe small research, we have over 100 suns ní galaxy tí earth wà yẹn, and there are several other galaxies tó jẹ́ pé with NASA and other people don discover with time recently. But ká fi ìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ìgbà tẹ́ ń bá MOJ sọ̀rọ̀, ẹ wá sọ̀rọ̀ nípa Old Testament, ẹ gbé assumption kan. Number one, mi nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, mi ò lòdì sí.
Mi ì tiẹ̀ fẹ́ support ẹnìkankan. Ṣé ẹ fẹ́ wá defend the Bible ni? A fẹ́ mọ ibi tẹ́ ẹ wà.
Ẹni sùúrù, ẹni sùúrù.
No, a fẹ́ mọ ibi tẹ́ ẹ wà náà. Ẹ̀jọ̀, nítorí ọ̀, ṣé ẹ fẹ́ authenticate Bible ni, sir?
Àwọn nǹkan tí MOJ sọ tó jẹ́ pé kò sọ dáadáa yẹn, kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí yẹn.
Òun náà a gbọ́dọ̀ kọ́kọ́, simple question la béèrè, bàbá mi. Ṣé ẹ fẹ́ authenticate Bible ni?
Bible ti wà authenticated. Mo fẹ́ béèrè, mo fẹ́ answer àwọn query nípa.
Ok, fine, ẹ jẹ́ ká ṣe é báyìí, tòró dàgbà tó ipẹ́ yín tinú fact lọ́wọ́ ju MOJ lọ. Nínú Bible àti African continent, èwo ló dàgbà jù?
Ẹ Bíbélì dàgbà ju African continent.
Ó dàgbà ju African continent? Ẹ dẹ̀ ń sọ Yorùbá.
Ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ẹ dẹ̀ ṣe ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run.
Which Bible is authenticated, sir?
So ẹni sùúrù, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Kò sí nǹkan tó ju Ọlọ́run lọ, kò dẹ̀ sí nǹkan tó ju ọ̀rọ̀ ẹ lọ. So bó ṣe rí nìyẹn, ó yá.
The first question, ẹ kàn sọ̀rọ̀ gbàgbọ́, ẹ ní pé Bible ju African continent lọ. Ṣé ẹ mọ̀ ń tẹ̀ ń ṣe ṣá?
Ẹni ṣé mo tẹ́ ń sọ, sà?
Ṣẹ́yìn mọ̀ ń tẹ̀ ń ṣe ṣá, pé Bible ju African continent lọ?
Ṣé ẹni mo tẹ́ ń sọ?
Ah, olórí ibú èèyàn ló pọ̀ jù nù yín. Mo ṣe mọ̀ pé a ṣe èrè ní gbogbo yín. Imagine that Bible is older than African continent. Chai.
Ẹ bá ti fi lè ṣe jẹ́ kó gba wòtòwòtò náà.
Wọn gbúdọ̀ máa waste, wọn gbúdọ̀ máa waste.
Wọ́n lè jẹ́ kán tẹ́ra wọn. Sódà àwọn fúnra wọn bá mọ̀ pé àwọn gọ́lígò pé àwọn stupid.
Oh, no, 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 Godfather kẹrin kó lágbára.
Ẹ jọ sáré, ẹ general, òru àná, kí ni mo sọ fún yín? Kí ni mo sọ fún yín? Ṣé mo sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ni.
Mo ní pé ọ̀ọ́ni wá, mo tún gbàdúrà pé Ọlọ́run Elédùmarè ọ̀gá ògo.
Kan jẹ́ kan wá.
Tó lè wá gbàdájọ́ wọn ọ̀bí wọn ré, nítorí ọmọ gbogbo àwọn bàbá wọn, wọn ń gbàdájọ́ lọ́wọ́. Ṣé kí làwọn pípọ̀ yìí pè mí? Mo bá gbogbo ẹ̀yin tẹ wá ń bí yìí tójú yín ti là, mo kí yín kú oríire, nítorí pé àwa ni Jésù of our time. Gbogbo ẹ̀yin tẹ wà lójú platform ilé ní tẹ́tí ní liberation and àwọn èèyàn all over the world, kákọ́ ní pé òkè pé ká má sọ pé a ṣe àti lè yan 500 lójú Jésù yín inú Báíbù. Èèyàn mélòó ló lá lójú? Bóyá èèyàn kan, méjì, mẹ́ta. So àwa kan, àwa fàájà family àti ṣe miracle tó kọjá ti Jésù Báíbù yín yẹn lọ. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ wà lélẹ̀ ní, ẹ tẹ́tílẹ̀ kẹ gbọ́ ọ̀rọ̀ tí Godfather ń bá yín sọ. Èmi ni mò ń sọ̀rọ̀, màláìka ni mi látòdì ọ̀run àti sọ àwọn màláìka sọ̀kalẹ̀ sórílẹ̀ ayé. Eré lẹ́pẹ̀ ṣẹ́rí, ẹ máa ṣẹ̀ṣẹ̀ awóró ṣẹ́rí. Àwọn bàbá yín yẹn, àwọn bàbá yín, lára wọn ó máa gbógun jẹ, lára wọn máa sá lọ, lára wọn ò ní gbóhùn wọn mọ́. Ṣe wá rí gbogbo nǹkan tó gbé sílẹ̀ tá a bá gbà lójú ayé wọn, Àgbà lẹ́yìn wọn. Gbogbo tithe àwọn ọmọ ènìyàn tẹ́ ti gbà, Elédùmarè ọ̀gá ògo ó ti rán wa ká wá gba gbogbo tithe yẹn lọ́wọ́ yín. Ṣèbí ẹ̀yin gba tithe lọ́wọ́ àwọn aláìní ẹ on behalf of Elédùmarè ọ̀gá ògo. Ẹ mọ̀ pé ó máa tó tẹ̀ nǹkan tẹ́lẹ̀dùmarè ọ̀gá ògo náà tó máa bá yín, tó máa gbà lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni, wọ́n á san padà. Ẹni tí ó rà á san bẹ́ẹ̀.
Ẹ mọ anything.
It is well.
Ẹ máa ṣẹ̀ṣẹ̀ awóró.
Ẹ jẹ́ kí n.
Ẹ jẹ́ kí n kéyìn lẹ́ kéyìn kí yín lẹ́yìn bàbá mi. Nítorí nǹkan kan máa ń yà mí lẹ́nu, mi ò mọ̀gbà tí orílẹ̀-èdè Nàìjíríà táwọn èèyàn fẹ́ gbọ́n. Ó dẹ̀ pẹ̀lú nǹkan tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kí ìyàn famine kó máa jà ní Nàìjíríà. Kò tí pẹ́ púpọ̀ tí àṣírí kan tú sí ọwọ́ àwọn DSS tí wọ́n release kíní yẹn sí social media káàkiri. Gbogbo àwọn tó máa ń ṣe ìwé tí wọ́n fi ń ṣe fake fake miracle, wọ́n ṣe ń sanwó fún wọn. Now àwọn èèyàn náà wọ́n sì ti ń continue. Now ẹni tó yọ wọ́n kúrò nínú ìgbèkùn, wọ́n sọ lórúkọ pé Antichrist, ẹni tí ò lù yín ní jìbìtì, ẹni tí ò dó yín níyàwó, àwọn ẹ̀ẹ́dẹ̀gbéra yín ẹ̀ ń bu ẹni tó ń tẹ́ àti là yín lójú. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ religion ni àwọn olóṣèlú Nàìjà tó fi kó owó kúrò lórílẹ̀‐èdè yìí, tó fi smuggle owó kúrò Nàìjà? Bẹ́ẹ̀ni, àwọn lọ́lọ́dọ̀ wọn fún wọn, àwọn pásítọ̀ yìí.
Bọ̀bọ̀ kan ṣe fídíò kan lọ́jọ́ yẹn, ṣèbí Rótìmí Daniel ní wọ́n fèsì sí. Bọ̀bọ̀ kan ṣe rédíò, ṣe fídíò, ó ní bàbá wọn ní Redeem pé òun rí níbi kan pé tí ò bá ti rí kó wá fọlọ́pàá mú un, kó mú evidence jáde nílé babaláwo tó ń ti rí wèrè ara wọn. Kò sẹ́nìbọ̀dì tó sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n ní pé wọ́n fẹ́ já àwọn ìránṣẹ́ Ọlọ́run bọ́ lẹ́yìn. Gbogbo ẹni tó bá ń sọ bẹ́ẹ̀, gbogbo yín ẹ máa fojú sunkún ọmọ ni.
Àmín.
Ẹ jọ láti
Tí ò bá fẹ́ jẹ́ ká máa sòótọ́ ọ̀rọ̀, ẹ máa ṣòfò ni.
Àṣẹ Èdùmàrè. Ẹ jọ, last thing tí mo fẹ́ sọ, gbogbo ẹ̀yin bloggers, ẹ̀yin whatever tẹ́ bá pera yín, ẹ má sọ case ìyàwó Olúalọ́ mọ́ wa lọ́wọ́ ju case Mohbad. Ọlọ́run Elédùmarè la fi ń bẹ́ẹ̀ lé. Ẹ̀yin kọ́ lẹ bẹ̀rẹ̀. Ẹ jọ, tẹ́ bá máa ṣe ẹni, tẹ́ bá máa ṣòṣì, ẹ ṣe síwájú, ẹ má gbé foundation wà fàájà family. Ẹ jọ, ẹni tó bá ṣe ó máa kàn dínú yọ. Ṣe wá rí èyí tó ń pè ní J John 101 yẹn, ìwọ náà ti gbàdájú ẹ between now and December, àti baby boy tó nípa ẹgbẹ́ kúrò yẹn, between now and December, ẹ̀wọ̀n kan tó máa ṣẹlẹ̀ sí. Last thing tí máa sọ, Làgbáyéjà, be careful. Làgbáyéjà, mo sọ fún ẹ lẹ́nu, be careful. Làgbáyéjà, be careful. Ẹ̀mẹ́ta mo sọ fún ẹ, kò má dẹni àná. Àlàáfíà ni o, mo ń lọ sùn.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé Covenant of God. Ẹ mi ẹ Raphael Oyeniyi, mo rí i pé ẹ̀yin gbé microphone sẹ́nu, bóyá pásítọ̀ nìyí. Ẹ jọ̀ọ́, ṣé lè unmute mic yín, Raphael Oyeniyi. Raphael Oyeniyi, àwọn ò sí ń bẹ̀. Ok, AB Gab Autos, ẹlẹ́fẹ́ sọ nǹkan kan.
Bẹ́ẹ̀ sà.
Ó yẹ sáré sọ nǹkan tẹ́ fẹ́ sọ. Path of Royalty, bóyá o lè send the request again o.
Mo ní ìbéèrè ní sà, because ó dàbí like last week mo ti ṣé last week àbí week yìí ni mo follow yìí ní under post Daddy ayé nígbà tó ń sọ àwọn kankan. So wá luckily pé wá wá later, ẹ wá join live yẹn. So àtìgbà mo ṣáà ti ń follow yẹn, mo ṣáà wà ń dúdà ọjọ́ ìní because mo ṣáà yìí kí wọ́n choose time àti ọjọ́ tí pé tó máa wá sí online tó máa ṣe live yẹn. So nǹkan kan ní ò wá yé minister tí mo ní pé mo fẹ́ pé lọ́wọ́ yín. So question mi is that, sir, ṣé kò sí Ọlọ́run?
Good question.
That is my first
Nínú gbogbo àwọn videos tá a ti post, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ lọ sísàlẹ̀ pátápátá, kẹ́ ẹ lọ wá ibì kan wá tí a ti submit wípé kò sọ lọ́hùn. Ibì kẹyọ kan ni o. Ṣùgbọ́n ṣé ẹ rí Ọlọ́run tí wọ́n fi ń bayé wa jẹ́ ní Nàìjíríà àti Áfíríkà kò ní ṣe pẹ̀lú wa rárá ní Áfíríkà. Unfortunately, bá a ṣe mọ̀ wípé ní ilẹ̀ Yorùbá, Elédùmarè ni a mọ̀. Nǹkan tí wọ́n dẹ̀ ń pè ní ìṣẹ̀ṣe kì í ṣe n tí àwọn Kìrìsìtẹ́nì ọ̀yìn tí wọ́n fi Báìbù Tí wọ́n fi demonize ẹgbọ́ òótọ́ ọ̀rọ̀ lẹ́ni. Yorùbá tẹ̀ ń sọ yìí, ìṣẹ̀ṣe ni. Bá a ṣe ń bọ̀wọ̀ fún bàbá àti ìyá, ìṣẹ̀ṣe ẹni ni, ọ̀run wa ni wọ́n. Gbogbo àwọn foundation tí mò ń sọ yìí, òun ni wọ́n ti fi Bible bàjẹ́, tí pásítọ̀ máa ní òun ní ẹ̀tọ́ lórí ọmọ ju àwọn òbí ẹ̀ lọ. Àwọn bàbá Adébóyè tó jọ́lọ́ yín ló sọ, which is a total lie. Oúnjẹ tá à ń jẹ, aṣọ tá à ń wọ̀ sọ́rùn, they are our ìṣẹ̀ṣe. The deeper part of ìṣẹ̀ṣe tí ìdẹ́ ń ṣe religion ni wípé ká máa bọ ẹ, ká máa acknowledge Ọ̀rúnmìlà, Ṣàngó, Ògún and everything. And I will tell you, there are more evidences of the existence of these things than the name of Jesus tí wọ́n gbé wá. Now, ibi tó burú jáì ni wípé tí mi ṣe lè jáde wípé ẹ̀yin èèyàn mọ̀ ṣẹ̀ṣẹ̀ṣe ni wípé kí ló ń ṣẹlẹ̀ gangan nínú ìṣẹ̀ṣe tá a pè lágbàlẹ́ ní. Nínú ìṣẹ̀ṣe ilẹ̀ tí máa rí táwọn kan kóra wọn jọ, tó jẹ́ wípé àwọn ará abroad ní target títí wọn. Ṣe rí wípé àwọn gan la bá pè ní foundational problem tó wà nílẹ̀ yìí. Ẹ jẹ́ kí àwọn tó jẹ́ àwọn babaláwo, oníṣègùn, adáhunṣe, ẹ jẹ́ kí àwọn òrìṣà kí wọ́n jẹ́ wọ́n mọ́lẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní tò. Ṣùgbọ́n a ti bèrè lọ́wọ́ wọn títí pé kí ni ìdí ẹ̀ tó bá jẹ́ ìṣẹ̀ṣe làgbà tẹ́ ẹ dẹ̀ rí bí wọ́n ṣe ń rubbish èṣù. Ṣebí ìṣojú àwọn oníṣẹ̀ṣe náà ṣe ń pè mí lọ́mọ èṣù ń sìn yín? Ṣebí ìṣojú wọn ni? Ta ló ń fi èṣù yẹn ṣiṣẹ́ fún àwọn pastors yìí pẹ̀lú gbogbo evidences tá ti rí lórí ẹ̀rọ ayélujára, bàbá mi? Nítorí ìdí èyí kan mò ń bọ̀, bàbá ẹ̀gìn. Ọlọ́run wa Elédùmarè là ń pè nílẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá dé Congo, ó ní orúkọ tí wọ́n ń pe Ọlọ́run wọn. Ó ní orúkọ tí wọ́n ń pe Ọlọ́run wọn ní Ghana kó tó di wípé wọ́n gbé Christianity wá láti fi kó wa lẹ́rú. Ẹ jẹ́ kí n wá fún yín ní evidence kan. Ní foundational part wa in the late 70s, early 80s, wọ́n sọ wípé ègbé ni fún ẹni tó bá yọ kúrò nínú ọ̀rọ̀ yìí àtẹni tó bá bù sí. Ǹjẹ́ yín mọ̀ wípé wọ́n edit Bible lóòrèkóòrè to suit their purpose on Africa? Ǹjẹ́ mọ̀ sà? Nítorí ìdí ẹ̀ nǹkan, tẹ́ ẹ bá dé orí péèjì àwọn Mr. Ayẹni pẹ̀lú gbogbo àwọn olòṣì bíi títí wọn, tí wọ́n bá ń sọ fún yín wípé mò ń sọ wípé kò sí Ọlọ́run, ẹ mọ̀ bá mi ṣàlàyé tí mo ṣe fún wọn pé aṣiwèrè yìnyín ló máa sọ wípé kò sí Ọlọ́run, torí wípé igi tá à ń rí nínú igbó, àwọn oríṣiríṣi ẹranko ògbẹ́ tá à ń rí nínú ijù, wọ́n ń sọ wípé títóbi ni Ọlọ́run. Life tèmi fúnra mi ń sọ wípé títóbi ni Ọlọ́run, torí pé mi tẹ̀ ń wò yìí, ìyá tèmi ti gbé èmi sẹ́gbẹ̀ẹ́ kan pé mo ti kú, wọ́n kàn lọ jù mí nù nígbà tán bí mi. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo àwọn tó bá ń sọ wípé Awíkókó ń sọ wípé kò sí Ọlọ́run, ẹ mọ̀ bá mi dá padà fún wọn wípé life tèmi gan fúnra mi ń sọ wípé Elédùmarè wà. Mo rò pé mo answer question yín bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ sà, ẹ ṣé gan, adúpẹ́ sà.
Thank you so much. Bàbá ẹ̀gìn, ẹ̀jẹ̀ bá ń gbóhùn sókè.
Ẹ̀gbọ́n yìí, mo fẹ́ fún wọn ní evidence kan láti fi lè mọ̀ pé Ọlọ́run wà. Ọlọ́run tó dẹ̀ wà, ó ti tó gbogbo nǹkan ẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ sí. Ìlú wo ni sà?
Ti ní sà.
Sà?
Èkìtì, Èkìtì.
Ah, Ọlọ́run ṣeun, tòsí ibì kan ni wá, torí pé rísì mo fi bèrè ìlú yín ni wípé ìbá ń ṣiṣẹ́ oko ní ìlú yín dáadáa.
Bẹ́ẹ̀ sà.
Ṣé tí wọ́n bá gbin ẹ̀gẹ́ sí ilẹ̀ ẹlẹ̀, tí wọ́n bá ti ẹ̀gẹ́ bọlẹ̀ àbí àgbàdo, ṣé wọ́n máa ń gbàdúrà kó tó?
Rárá.
Kí ni rísì tí ẹ̀gẹ́ àgbàdo fi ń wù láì gbàdúrà sí?
Torí a nígbàgbọ́ pé nǹkan tá a bá gbìn kó máa yè.
A nígbàgbọ́ pé ó máa yè.
Bẹ́ẹ̀.
Ìgbàgbọ́ tẹ wá ní pé nǹkan tẹ bá gbìn ó máa yè yẹn, òun ni ó fi jẹ́ pé kò sí kẹ má gba àdúrà rárá rárá, kẹ má lọ church rárá rárá, gbogbo nǹkan tí ó máa yè lára yín pátápátá ó máa yè. Tí bàbá Adébóyè tí wọ́n bá ṣúọ̀ dáadáa pé Ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni wọ́n, kò yẹ kí ọmọ wọn lè kú lójú wọn. Ó yẹ kí wọ́n ti lọ kọ́mọ wọn yẹn tó kú, torí wípé wọ́n máa ti rí pé ọmọ yẹn fẹ́ kú, torí pé wọn ò lè rí, wọn ò lè mọ àtètèkọ́ṣe Ọlọ́run Olódùmarè.
Àkọọ́lẹ̀ ti wà fún gbogbo nǹkan.
Ó ti wà sí gbogbo nǹkan sà. So àwọn èèyàn tó máa ń sọ pé ẹ wá di kádàrá, mo sọ̀rọ̀ kan, mo ní babaláwo tó bá tún ṣiṣẹ́ fún àwọn ìgbòdì yẹn, ṣiṣẹ́ fún wọn tí wọ́n fi ń dà àwọn èèyàn láàmú, ó ti sọ níbi kan pé wọ́n máa padà, àwọn babaláwo yẹn máa padà máa gbé ọmọ wọn sí ni.
Àmín.
Pé ìdáwó tèmi sọ̀rọ̀ kan sì pé babaláwo wo la rí tó ń lo private jet? Àwọn pásítọ̀ yìí náà lẹ́ ń ṣiṣẹ́ fún, àwọn náà máa condemn gbogbo nǹkan. Bàbá Adébóyè máa pray, wọ́n máa sọ pé Ọlọ́run, Ọlọ́run Adébóyè. Ṣé ìwọ tí wọ́n ń pray fún yẹn, ìwọ gan ò ní bàbá láti máa fi Ọlọ́run bàbá tiẹ̀ gbàdúrà? Ẹ gbàdúrà sà, ẹ gbàdúrà sà, ní tó máa ṣẹlẹ̀ sí yín gangan gangan, ó ti wà lákọsílẹ̀, torí pé Ọlọ́run Olódùmarè tó dá ọwọ́, tó dá ojú, tó dá ẹsẹ̀ fún yín, ó ní reason tó fi dá. So but bó lọ́n ṣe dá ojú, ẹsẹ̀, apá fún yín yẹn tí ẹ fi mọ reason tó fi dá yẹn, tó fi jẹ́ pé ẹnìkan tí ẹ mọ̀ rí, ẹnìkan tí ò tó jẹ́ pé òun náà wá lọ́run, ó wá sáyé ni, kì í ṣe kó jábọ́ látọ̀run, a wá máa fún yín ní fọ́, a máa parọ́ fún yín, a máa sọ fún yín pé èèyàn kan sọ pé, èèyàn kan wí pé, ẹni tó wí pé tẹ́ ẹ̀ mọ̀gbà tó wí pé.
Ẹni tó ń bá wa sọ̀rọ̀ yìí, ẹni tẹ́ ń wò tó ń bá wa sọ̀rọ̀ yìí, tí wọ́n bá kẹnu bọ̀rọ̀, tí wọ́n bá kí ẹnu bọ̀rọ̀, ìgboro á dàrú. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ fẹ́ travel sí i, ẹ lè sọ fún ẹ bàbá Adébóyè fẹ́ travel, kò ní sọ fún ẹ̀dá àlàyé kankan. Òyìn á fẹ́ travel, ẹ máa sọ fún bàbá Adébóyè. Ṣóun ló mọ ìpamọ́ àti ààbò lórí yín? Èyí tí wọ́n ti bí, tí ìyá àjẹ́ ò pa, tí bàbá àjẹ́ ò pa nílé yín títí tẹ́ fi dàgbà, tẹ́ darúgbó, tẹ́ wá dàgbà tán, tán wá kọ ẹ̀yìn ìyá yín àti bàbá yín, tán wá kọ ẹ̀yìn wọn síra pé ìyá yín ló ń ṣe yín, bàbá yín ló ń ṣe yín. So àmọ́ tá a gbà ní tá a bá mọ̀ tá a gbà, á ní máa sá eré pé àwọn wòlíì, àwọn gan ni mẹsáyà lórílẹ̀‐èdè ayé. Àwọn kọ́ o.
Ẹ ṣé, bàbá mi.
Jà ń sìn.
Ẹ ṣé.
Israẹli ń bá àwọn kìíní jà ń sìn, wọn ò ké pe Jésù Kristi o. Wọ́n ń lo weapon, wọ́n fi ń jà ní bọ̀. Ẹ̀yin tí yín tẹ́ bá rí ejò lásán lásán, Jésù lẹ́ wọ́n máa pè pé kẹ́ ẹ mú àdá kẹ́ fi pa.
Ibi tí wọ́n bá yé wa jẹ́ dé láfíríkà nìyẹn.
So ẹ Brother mi, ẹ á sọ pé kò sọ Ọlọ́run.
Ẹ ṣé.
Ọlọ́run wà, ó dẹ̀ ti kọ nǹkan ẹ̀ ní láti ti kọ́ ṣe lòun ti wà, ọ̀rọ̀ sì ti wà. Kò sí kankan tó lè yí kádàrá anybody padà síbì kan. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ lè gbàdúrà títí títí kí ẹ padà sínú ìyá yín o, possible. Ẹ sì lè gbàdúrà títí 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 kí bàbá kẹ́ ní, "Ok o, mo fẹ́ kí Donald Trump kó bí yín." Kò possible.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ ti wálé ayé yín náà nìyẹn.
Ẹ ṣé.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé, bàbá mi. Ẹ Bishop Andrew, ẹ jọ̀ọ́, ẹ bá mi on mute. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣàlàyé, ìbáà jẹ́ 5 minutes, lórí àwọn nǹkan kan tó wà nínú Bible yẹn. A sọ nǹkan kan lánàá nípa foundation, wall àti roofing. Tẹ́ bá lè lo bí 5 minutes, ẹ jọ̀ọ́, ẹ bá mi tún tú àwọn nǹkan kan palẹ̀ nínú Bible yẹn, torí mi tiẹ̀ fẹ́ lọ sínú ẹ̀ rárá bí mo ṣe wà yìí. Bishop Andrew, ṣe wà ń bẹ̀? Bishop Andrew?
Ṣé ń gbọ́ mi?
A ti ń gbọ́ yín báyìí.
Ẹ káàsán. Ẹ tún ṣe lẹ́ẹ̀kan sí fún great privilege fún mi láti tú ọ̀rọ̀ Bíbélì palẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ sọ, gẹ́gẹ́ bí mo sọ fún yín tẹ́lẹ̀, bá ṣe jọ discuss ẹ̀, pé mo ti sectionalize bí mo ṣe máa ń deconstruct Bible sí ọ̀nà mẹ́ta. Mo rí gbogbo Bible bí ilé tó fi ìrì mọ́, àmì tó fi tọ́ mọ́ rádà. Ilé tó fi tọ́ mọ́. Now, atẹ́gùn ti fẹ́, ó ti ká roof dànù. Liberation train ó ti dé, ó ti wá wó gbogbo ara ògiri dànù. Then foundation Christianity gangan gangan fúnra rẹ̀, mo wá fẹ́ show everybody ń sìn gẹ́gẹ́ bá ṣe jọ discuss ẹ̀ tẹ́lẹ̀ pé ó wà faulty. Now, kí ni mo fẹ́ sọ? Mo ní five salient questions nípa foundation tí wọ́n build Christianity lé lórí. Lákọ̀ọ́kọ́, máa kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú First Corinthians chapter 15 verse 3. Ó ní Christ died and resurrected on the third day. Now,
Gbogbo wa la mọ̀ nǹkan tí day mean. Tó tá a bá lọ wo Luke chapter 23:44, Matthew 27:45, wọ́n ní Jésù kú ní nǹkan bíi aago 3 ní ọ̀sán mọ́rọ̀lẹ́. Kọ́tọ́ kọ sínú Bible yẹn nìyẹn. Moving forward, Christ died and resurrected on the third day. So tó bá kú ní nǹkan bí aago 3 lọ́jọ́ Friday, aago 3 lọ́jọ́ Saturday, ó ti jẹ́ one day. Aago 3 lọ́jọ́ Sunday, ó ti jẹ́ 2 days. Àwa dẹ̀ ń ṣe Easter ní Sunday, and that is antithetical to what was written in the Bible. How many days ló wà láàrin Friday àti Sunday? Ọjọ́ 2 péré ni.
Ṣé ká wá pa ẹ̀, Bishop, ṣé ká wá sọ pé ooru mú Jésù ju bó ṣe yẹ lọ ló ṣe sá jáde níjọ́ Sunday ni?
Ó kọjú jíǹde ní ilẹ̀ yìí, Nàìjíríà. Ó kọjú jíǹde.
Saturday, Sunday, Monday ló yẹ kó jíǹde.
Monday ló yẹ kó jíǹde.
Ó wá sá kúrò ní bóyá ooru mú ju bó ṣe.
Tábà tún ní ká tún wò bọ́rọ́ tì mí. Gbogbo wa la mọ̀ history behind the December 25, pé àwọn Catholic, the Catholic Church, the Church of England, àwọn Christians, wọ́n kóra wọn jọ pé kọ́kàn mú date ẹ̀ pé ọjọ́ tó ń jí, ọjọ́ tó ń bí nìyẹn rather, but ọjọ́ yẹn ò change. Àmọ́ ọjọ́ tó wá jíǹde,
Ó wá ń change.
Every time ló máa ń change, and it usually falls between the end of March and the end of April. End of March, end of April, ọjọ́ yẹn máa ń yàtọ̀. Ṣèbọ́jọ́ kan ló jíǹde, kò ṣe kọjọ́ yẹn change ni? Ìjẹta ń sìn, wọ́n ṣe Juneteenth ní Amẹ́ríkà, June 19, kò change rí. Táwọn Jews bá ń ṣe Yom Kippur wọn, ọjọ́ yẹn ò change rí. Ẹni tó bá ti fall sí ló máa ṣe. Mother's Day, Father's Day, kò kí ń change. Ọjọ́ tí Jésù jíǹde, ọjọ́ yẹn ò constant. Ọ̀tọ̀ lọ́jọ́ tó ṣe ní last year, ọ̀tọ̀ lọ́jọ́ tó ṣe ní this year. Next year ṣe April 5 ni. Ọjọ́ yẹn kàn change káàkiri. Ibi tí mo ti ẹ̀ lọ gbogbo ọkọ yẹn. Now let me dive into the main points. Foundation tí wọ́n ní wọ́n build the Christendom lé lórí is on the birth, the death and the resurrection of Jésù. Gbogbo alámọ̀ yẹn. Now a ti sọ̀rọ̀ birth, ó wà controversial, but ó wà simple, a ní overflow there. Now let's talk about the death and the resurrection. Now, account Matthew, Mark, Luke and John about who went to the tomb, at what time of the day did they go to the tomb, òkúta tí wọ́n ní wọ́n fi bo àbáwọlé tomb.
Gbogbo story yẹn ló ń change.
Tàbí ẹni tó bá ń bẹ̀ àtẹ̀tí Jésù kọ́kọ́ rí, nǹkan tí Matthew, Mark, Luke and John kọ kò bára wọn mu. Tẹ́tí bá ní ọmọ mẹ́rin sìn, for example, mo ní ọmọ mẹ́rin, ìkan jẹ́ Matthew, Mark, Luke and John. Wọ́n wá fẹ́ sọ fún mi nípa nǹkan pé nǹkan ṣẹlẹ̀, pé à wọ́n ní wọ́n rí ẹni báyìí, èèyàn kan ló rí láàárọ̀, èèyàn kan ló rí lọ́sàn-án, èèyàn kan ló rí nírọ̀lẹ́, èèyàn kan ló rí lálẹ́. Ṣé nígbà tí èmi náà ní ọpọlọ, ṣé ó yẹ kò yẹ kí n wo pé gbogbo wọn irọ́ tó ń pa wọn ọmọ kan tó ń sọ? Báwo ló ṣe máa lórí láàárọ̀, ilé lórí lọ́sàn-án, ilé lórí lọ́lẹ̀, ilé lórí lálẹ́? Ẹ jẹ́ ká wọnú Bible, ká ṣe sáré ṣe Bible study díẹ̀. Lórúkọ báyìí ni mo máa ń láì. Now, nígbà tí wọ́n lọ kan Jésù pa pẹ̀lú ìṣó mẹ́ta, nígbà tó ló kú, ọ̀rọ̀ tó tiẹ̀ sọ lórí àgbélébù, nǹkan tí Matthew kọ yàtọ̀ sí nǹkan tí Luke àti John, gbogbo ẹ̀ yàtọ̀.
Ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé lọ, Bishop, ṣe mọ̀ pé ó mọ, ó ní ó sọ fáwọn ọmọ ẹ̀, ó ní pé òun mọ ibi tóun ti wá, òun dẹ̀ mọ ibi tóun padà sí. So nígbà tí ó wá di wípé kíní yẹn wá ń lọ lọ́wọ́, kí ló dé tó tún wá ní pé bàbá mi yí aago ìkúrò lórí mi? Ṣé Jésù ò fẹ́ padà sọ́run ni?
Ẹ jẹ́ ẹ̀sùn tọkàn fún yín. Ṣe rí àwọn apocrypha tí wọ́n náà yọ kúrò nínú Bible, èmi tẹ̀ ń wò yìí, mo ti ná owó, mo dẹ̀ ṣe àwọn personal research kọ̀ọ̀kan. The Washington Museum of the Bible tó wà ní Washington DC, mo ti travel lọ síbẹ̀, mo ṣe detailed research, mo dẹ̀ béèrè salient questions, enough information. Mo ní a lot of pictures lórí fóònù mi, even voice recordings, but mi ò ní make it public, but ó láwọn kan tí mo máa sọ. Ṣe rí lára àwọn apocrypha tó yọ kúrò nínú Bible, ṣe mọ̀ pé Jésù ó ń dó Mary Magdalene? Gospel of Philip tó yọ kúrò, documented in the Apocrypha, Jésù ó ń fẹ́ Mary Magdalene, but Ó gbádùn sọ́kẹ́tì, kò fẹ́ lọ ní.
Kò fẹ́ padà.
Ó máa fi dé ilé. Ẹ gbọ́ tí ààyè wa kọrin láyé ìgbà yẹn tá a kéré, Maria Magdalene ló kọ́kọ́ fojú kan Jésù, girlfriend ẹ̀ ni o. Bọ̀ ìnáwó wá prove ẹ̀ wípé irọ́ tún ni pé Maria Magdalene kan ló kọ́kọ́ fojú kan Jésù. Irọ́ ni, babalá irọ́. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú first question mi. Ìgbà tí wọ́n kọ Jésù má gbélébùú tán, ló kú tán, lọ sin, ta ni tí kọ́kọ́ lọ sí tomb Jésù? Who was the first or who went to the tomb of Jesus Christ? Ẹ jẹ́ ká kọ́ wo nǹkan tí Matthew sọ in the book of Matthew chapter 28 verse 1. Matthew kọ pé Mary Magdalene and the other Mary. Ṣe é pé èèyàn méjì ló sọ?
Bẹ́ẹ̀ni.
Bọ́ àmọ́ tí the other Mary jẹ́, bóyá Mary màmá Jésù, bóyá màmá ẹ̀ nàbí àmọ́, but ó kàn sọ pé Mary Magdalene and the other Mary ló lọ sí tomb. Ìgbà tá a máa ka Bible síwájú sí the book of Mark chapter 16 verse 1, Mark tún ní Mary Magdalene, Mary the mother of Jesus and Salome. Ẹ máa bá wa dé o, ẹ̀yin pásítọ̀ wa, comment section, ẹ máa kọ sílẹ̀ kẹ́ lọ máa.
Oprazi, I will bring you up later. He said àní skit maker ló pọ̀ jù nínú Bible sẹ́.
Exactly, kọ́ lọ máa cross reference ẹ̀. Matthew ní Mary Magdalene and the other Mary. Mark ní Mary Magdalene, Mary mother of Jesus and Salome. Ẹ máa gbọ́ kan tí Luke sọ, Luke chapter 24 verse 10. Luke ní pé Mary Magdalene, Joanna, ó tún ní Mary the mother of James and others. Ẹ jọ̀ọ́, ta ló lọ sí tomb yẹn náà lọ?
Wọ́n ti gbé wa gbogbo.
Àtúndé John chapter 20 verse 1. John ní pé only Mary Magdalene. Ẹ jọ.
Èwo ni ká mú dìmú bẹ́ẹ̀?
Who went to the tomb? Big question. The account of Matthew, Mark, Luke and John kò correlate rárá. And this is the foundation upon which Christendom was built. Second salient question. Màá béèrè five salient questions. Màá dẹ̀ back a question mi pẹ̀lú scriptures. Now, at what time of the day did they go to the tomb? Simply put, when did they go to the tomb? Ẹ máa gbọ́ nǹkan tí Matthew sọ ní Matthew chapter 28 verse 1. Matthew ní after Sabbath. Matthew ní after Sabbath. Kí ni Mark máa sọ ní Mark chapter 16 verse 2? Mark ní very early at sunrise. Bórùn ṣe jáde. Ok, àmọ́ after Sabbath, ó lè jẹ́ àárọ̀, ọ̀sán àtàlẹ́, a lè sọ. But Mark wá sọ pé very early at sunrise. Kí ni Luke tún máa sọ? Luke tún ní very early in the morning. Ṣé mo pé ìkan ti ní sunrise, ìkan tún ní early, very early in the morning, ìkan ní after Sabbath. Then John tún wá bọ̀rọ̀ jẹ́, ó ní very early in the morning while it was still dark. That's John about 20 verse 1. Ṣé the same thing ní very early in the morning while it was still dark, or very early in the morning, or very early at sunrise, or after Sabbath? Gbogbo bẹ́ẹ̀ ni yìí, as documented by Matthew, Mark, Luke and John, kò correlate. Òfútù fẹ́ tẹ̀ rọ ni.
Ó dáa.
Ta ló ń sòótọ́ nínú wọn?
Ó dáa bàbá, èmi tiẹ̀ tún wá ní nǹkan kan, Bishop. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin ti lọ Jerusalem? Mo dẹ̀ mọ̀ pé ẹ ti máa rí eegun àwọn ibi tí wọ́n fi eegun Jésù sí. Ṣùgbọ́n ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè sà, ni wípé wọ́n ní wípé Jésù mọ gbogbo nǹkan, ìtorí ẹ̀dẹ̀ la ṣe máa ń fi orúkọ ẹ̀ pray, wípé at the mention of the name of Jesus, every knee must bow, every tongue shall confess. I will say this in English so that the people who don't understand Yoruba very well will also see the point where they tied us mentally. We believe generally that Jesus, being the Son of God or biblical God, knows everything and knows all things, according to God the Father, the Son, and Holy Spirit. If that were to be true, Bishop Andrew, let's look at Mark chapter 13, 10, verse 32. After he had told them that tópin ayé bá ń dé o, this will happen when the end is near, that will happen, this will, which is the reason why so many people Are not ready to be liberated. We want to break and destroy that myth today. If Jesus knows everything, let's read Mark 13 verse 32, that the disciples came to ìwà gbogbo dúkokò dúkokò, rapture, rapture máa ṣẹlẹ̀ kí ni ìgbà wo gan ni? Look at the response of your Jesus. But of that day, but of that exact day or the hour, nobody knows, not even the angels in heavens, nor the Son of Man. Òun gan fúnra ẹ̀ ò mọ̀. But only the Father alone. Bishop Andrew, ṣé káwá sì máa gba àwọn Kìrìsìtẹ́nì níyànjú pé kí wọ́n mọ̀ believe pé Jésù mọ gbogbo nǹkan, àbí ká ràn wọ́n lọ́wọ́ lẹ́nu wípé Jésù, as a matter of fact, ibi tí secret Nigerian Christianity wà pé ọ̀run ọ̀run là ń lọ, ọ̀run là ń lọ, wípé Jésù tán fi dè wọ́n mọ́lẹ̀ yẹn, Jésù fúnra ẹ̀ lóhun ò mọ̀, kí wọ́n lè lọ bẹ̀rẹ̀ sí ní gbègbè sí ayé wọn? Ẹni tó bá yẹ kó kọ́lé, kó kọ́lé, kó yé fún pásítọ̀ lówó pé òun kọ́lé sọ́run. Ẹni tó bá yẹ kó jẹ nǹkan gidi, kó jẹ nǹkan gidi without hurting your neighbor. Èwo ni ká mú ṣe ń bẹ́, bàbá mi?
Ọ̀rọ̀ tì mí, ẹ jẹ́ ká máa gbà wọ́n níyànjú. Àrùn ọpọlọ tí most of them nílé ni wọ́n inherit ẹ̀ ni. Níbi tí wọ́n ti inherit ọgbọ́n, ìmọ̀ àti òye, wọ́n lọ inherit àrùn ọpọlọ tí King James tó document in his own Bible tó pè ní King James Bible, whereas King James àtẹ̀sọ yìí gan kò gbọ́ náà ń gbọ́ o, adófùrọ̀ ni o, òun dẹ̀ ló tún pa, ó tún dóye, ó tún pa yẹ ó pa gbogbo àwọn ìyàwó ẹ̀. So ẹni yẹn ló wá kọ ìwé tí gbogbo wa ń kà káàkiri. And as a matter of fact, ara nǹkan tí mo ṣe pé kí ni ní àrùn ọpọlọ, ìgbà tí mo lọ sí Washington Museum of the Bible, I was made to understand that there were seven other English translations before King James Bible, pé King James kọ tiẹ̀ láti fi kó àwọn èèyàn lẹ́rú. Ibẹ̀ ni mo ti kọ́kọ́ rí the first complete English Bible. Wọ́n dẹ̀ tún sọ fún mi náà pé kò ń ṣe pé bí agbègbè kan tó wà nínú ẹ̀ true orí ìlú, but the first published English Bible was called the Wycliffe Bible, and it was published in 1380. 1380. The second one was Tyndale's Bible, Tyndale, that was published by William Tyndale in 1525. Mo rí yẹn náà. Ẹ tún rí Coverdale Bible, Coverdale Bible as published by Miles Coverdale in 1535. Ẹ tún wá rí Matthew's Bible, which is more like the updated version of Coverdale's Bible. Wọ́n pè é ní Matthew's Bible. Wọ́n publish it ní 1537. There's another one called the Great Bible, which is also a revision of Matthew's Bible. Ṣé mo kọ́ Matthew's Bible yẹn kẹ̀dẹ̀rẹ́ updated version Coverdale ni. Wọ́n tún wá update Matthew's Bible, wọ́n tún pè é ní Great Bible. Wọ́n publish yẹn ní 1539. There's another one called the Geneva Bible in 1560, and that's a popular translation used by English Puritans who fled persecution and became influential. The Geneva Bible of 1560. Then the last one, which is the seventh one, Bishop's Bible. That was published in 1568. Ìgbà wo náà publish King James Bible? 1611. After the slave trade ó ti bẹ̀rẹ̀, because the first ship tó kó àwọn ancestors wa lẹ́rú.
Jesus of Lubeck, bẹ́ẹ̀ni.
Ní 1526.
Bẹ́ẹ̀ni.
So a lot of all these pastors, wọn ò mọ nǹkan kan ṣe. Bí àkọ́ ló sọ lórí platform lánàá tó sọ pé Israel ló dá Amẹ́ríkà lẹ̀. Àwọn illiterate, how illiterate can anyone be to utter such a statement on a live stream saying that Israel created America? Pastor Ayeni Giga ló sọ o, and I have the recording that Israel created America. Irú misnomer wo nìyẹn? So now, ẹ má jẹ́ ká tiẹ̀ tún divert, kí n kàn sáré béèrè the remaining three salient questions mo ní about the foundation upon which Christianity was built. Mo ti béèrè àti ní discrepancy tó wà lára ẹni tó kọ́kọ́ lọ sí tomb Jésù, àti rí discrepancy tó wà lára ìgbà owó ọgọ́ náà lọ síbẹ̀. Ẹ yẹ ká tún wo discrepancy tó tún wà láàrin pé
Ṣé bọ́ ṣe débẹ̀ náà yí òkúta kúrò ní àbọ̀ ti yí òkúta kúrò kan tó débẹ̀? Matthew chapter 28 verse 2, ó ní an angel rolls away the stone as the women arrive. So the interpretation of that is, bọ́ ṣe ń débẹ̀ náà rí i pé áńgẹ́lì ń yí òkúta kúrò. But Mark 16:4, Luke 24:2, John 21, ó ní pé the stone was already rolled away when the women arrived. Ẹ jọ, correlation wo ló wà láàrin méjèèjì? Kò bára wọn mu. Ta ló ń parọ́ nínú Matthew àtàwọn tó kù? Ta ló ń parọ́? Kò jọra wọn. And this is the foundation upon which the Christian faith was built. Now, when they got to the tomb, when they entered into the tomb, who was at the tomb? Ta ló bá ń bẹ̀? Matthew 28, tẹ́ bá kà á from verse 2 to 5, wọ́n ní wọ́n bá áńgẹ́lì kan nínú tomb Jésù. Mark chapter 16 verse 5, ó sọ fún wa pé one young man in white ló ń bá níbẹ̀. One young man in white, Mark chapter 16 verse 5. Then a tún ka Bible síwájú in Luke chapter 24 verse 4, wọ́n tún ní pé two men in dazzling white. Ẹ jọ, ìkan ní one angel, ìkan ní one young man in white, ìkan tún ní two men in dazzling white. Ẹ jẹ́ ká tún wá wo nǹkan tí John tún wá sọ in John chapter 20 verse 12. Àwọn ẹ̀ máa rí nǹkan tó ṣe ń pè mí bishop lílé olóògùn dùn pé bàbá tó ń béèrè lẹ́ẹ̀kan yẹn pé ṣé bishop ni mí, tó bá wà comment section kan máa gbọ́. John chapter 20 verse 12.
Lọ Jerusalem, ẹ sọ pé ti lọ Jerusalem lẹ́ẹ̀mejì. Ọkùnrin tí mi ò bá fa kíní mọ́ ti Jésù lé nìkẹ́ nítorí ẹ̀yin àti Jésù ni mo wá fà lókè bí.
Mo ń bọ̀.
Olùpẹ́ tí mo ti ní kẹ́kẹ́ mi wá sọ.
Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ bishop, ẹ round up, ẹ round up, torí mo fẹ́ sọ nǹkan kan fún wọn kí n tó gbé few people wọlé kan sáré sọ̀rọ̀.
Okay. Ó kù nǹkan ẹyọ kan. Ṣe rí nǹkan sáré parí ní kí wọ́n á béèrè the last salient question. Ṣe rí nǹkan tí Matthew, Mark, Luke and John sọ nípa ẹni tó bá nínú tí òkú ẹbí kò correlate? Matthew 28 to 5, ó ní one angel. Mark 16, chapter 16 verse 5, ó ní one young man in white. Luke 24:4, ó ní two men in dazzling white. John chapter 20 verse 12, yẹn tún ní two angels, ìkan jókòó síbi orí, ìkan jókòó síbi ẹsẹ̀.
But Bible, bishop, wọ́n sọ wípé biblical God is not God of confusion, right? Wọ́n dẹ̀ tún sọ wípé òun ló fún wọn ní inspiration tán fi kọ kínní. Ṣé biblical God wà lórí ọwọ́ kan tó fi ń fún wọn ní different messages at different times ni? Ẹ jẹ́ bá yàn náà.
Ó dà pé Jésù ló Maria Magdalene, Mary Magdalene lọ́wọ́ nígbà yẹn. Ẹlẹ́mọ̀ tó bí ọba ti socket ọkùnrin ṣiṣẹ́.
Ṣé ká wá sọ pé socket ni ò jẹ́ kí Jésù dúró dijọ́ 3 ni?
Socket ni o, socket ni o. Kọlọ́ka Gospel of Philip, ọlọ́kùnkùn ṣe ara àwọn ọmọlẹ́yìn Jésù ní Philip. Kọlọ́ka Gospel of Philip, ó Jésù socket Mary Magdalene, wọ́n dẹ̀ yọ kúrò. Ara àwọn tó ń pè ní Apocrypha nìyẹn, wọ́n canonize ẹ̀. Now, my last salient question: who saw Jesus first? Àyẹ̀wò ní Maria Magdalene ló kọ́kọ́ fojú kan Jésù, ṣùgbọ́n Jésù wí fún pé, "Má ṣe fọwọ́ rẹ̀ kàn mí, mo ti ń lọ sọ́dọ̀ Bàbá." Òfútù fẹ̀tẹ̀ ẹ̀rọ irọ́ lásán. Let's go into the scriptures. Matthew chapter 20 verse 9, wọ́n ní Jesus met the woman as they left the tomb. Ẹ mọ̀ pé pàtó débẹ̀, wọ́n ní wọ́n rí. So as the women left the tomb, Jesus met them. Ayẹ̀wádìí ní Maria Magdalene ló kọ́kọ́ fojú kan, but Jesus met the women, not woman o, the women as they left the tomb.
Jésù àtobìnrin, ṣe mọ̀ pé obìnrin náà ni Jésù lọ bá níbi kànga nígbà tí ebi ń pa àwọn ọmọ ẹ̀yìn?
Ìwọ́n tẹ̀lé bá ọmọ yìí, kí ló lọ ṣe ń di kànga? Ó ti jọ́ fẹ́ lọ pomi nìyẹn.
Kò rántí pé òun lè sọ àkàrà méjì àti búrẹ́dì márùn-ún di 200 o, ṣùgbọ́n kò dá wọn lóhùn. Obìnrin ló ń bá sọ̀rọ̀, ebi ń pa àwọn ọmọ ẹ̀yìn, wọ́n wọnú town lọ.
Wọ́n wo jẹ́ lọ, ó yá lọ bomi tiẹ̀. Jáde tí òun tọ́gbọ́n sí.
Ẹ jọ̀ọ́ daddy, ẹ má bínú sá, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question tí bishop bá ṣe tán kí wọ́n máa tó rí ìlú.
Ẹ mo máa ṣe tán sìn. Ẹ this is the last question. Màá ṣe tán sìn.
Now, who saw Jesus first? Mo ti ka Matthew chapter 28 verse 9. Wọ́n ní Jesus met the women as they left the tomb. Nǹkan tí Matthew kọ nìyẹn. Mark chapter 16 verse 9. Kí ni òun tí wá sọ? Ó ní Jesus first appeared to Mary Magdalene. Ibi tá nǹkan tá yẹ wá kà nìyẹn o, kò ká Matthew tó fi kọrin. Mark nìkan ló kà tó fi kọrin yẹn. Ó ní Jesus appeared to Mary Magdalene first. Ó tún lọ first o, first. Àti wá bọ́ sí Luke chapter 24, ẹ bẹ́ẹ̀ lọ kà á from 13 to 31. Wọ́n tún ní Jesus first, another first again, appeared to two men on their way to Emmaus. Ẹ jọ, Mark ní Jesus first appeared to Mary Magdalene. Luke ní Jesus first appeared to two men on their way to Emmaus. Ẹ bá ka Luke yẹn from 13 to 31, ẹ bá ka 145, ibẹ̀ náà ló ti ń ẹ pé tó ní wọn ọ̀dà mọ̀ ńgbà tán rí. Wọ́n ní then he opened the understanding for them to understand the scriptures. Ẹni tó bá ráyè, wọ́n lè lọ kà á. Now, kí ni John tún wá sọ? John náà sọ pé John chapter 20 from verse 14 to 18, ó ní he first appeared to Mary Magdalene, gẹ́gẹ́ bí Mark ṣe kọ. So nínú Mark àti John, Luke and Matthew, ta ló ń parọ́?
Èèyàn méjì ò dẹ̀ kí n pàdánù rọ́. Tẹ́ni tán bá ń parọ́ fún òbámọ̀, àwọn tó pamọ̀ páwọn ń parọ́, àbí?